Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn kan bínú ọ̀tẹ̀ ẹlẹ́. Ó tún àbíkalẹ̀ ẹlẹ́ ẹni bá kalẹ̀ àbálọ ojú wọn. Èdè èbì àní kíni kíni kí ló dé? Jọlá bá mi sọ fún Kejì, ṣe bí kálukú lòdì ṣe é tiẹ̀. Gbogbo ìgbà tèmi lówó lọ́wọ́, gọ́sàn. Ṣe bọ́ lọ́la jù bẹ́ẹ̀ ní gbó. Ẹ Kejì, ìgbà tí kìnìún wá fẹ́ ṣe é tiẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ lọ́la àjùlẹ̀ jọ ìrọ̀rí kò lẹ́tọ̀ọ́. Ìkejì, jẹ́kọ̀ọ́ Olúwa lè wọ́n ṣe dáa.
Wọ́n ní kéré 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 kéré. Àlẹ́ ìjọ yẹn kéré kéré.
Èèyàn Fọláṣadé, Godson, Elijah, Elijah Godson, ọmọ bàbá rẹ̀, Godson, ológun ọmọ, ọmọ grandma, Godson, ó pọ̀, ó yàgà. Ọ̀dọ̀ Elijah sẹ́ńtà ọ̀dọ̀ Elijah sẹ́ńtà ọ̀dọ̀ Elijah sẹ́ńtà ọ̀dọ̀ Elijah sẹ́ńtà. Ọ̀dọ̀ Elijah sẹ́ńtà ọ̀dọ̀ Elijah sẹ́ńtà ọ̀dọ̀ Elijah sẹ́ńtà. Ọmọ
You know, come me come person bàtà, person wey don mad. When I know the wrong so and I suffer blow.
So far, so good. Let me see.
Oh, no, no, no. Oh, no, no, no.
See you.
Oh, no, no, no. Oh, no, no, no.
Elijah. Ẹ̀rí wọlé dé.
Bí mo ṣe ń bá kọ̀jọ́ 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 kọ̀jọ́
Ìkejì o, ẹ̀gbọ́n tẹ́ ní bàbá mi. Ẹ̀rí wọlé dé ẹ̀dì.
Ẹ̀rí wọlé dé ẹ̀dì.
Kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run o?
Àlàsán òde àìdè.
MBS. Kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run o?
Àlàsán òde àìdè.
Tún sọ fún wọn wípé ìlú gbogbo ayé ayé.
Ayọ̀ òkú àlàkà.
Ìyá Ọlọ́run mi yóò máa wà
lẹ́nu mi ò títí láíláí.
Èèyàn kan lọ́sọ̀dé.
Ẹ̀bà mi tolúwa dá o.
Èdè lóde yìí mọ́túndé.
Àdàsá lórúkọ rẹ̀.
Àwọn tèmi mọ́ ẹ̀mẹ́sì.
Ọba tí mo fẹ́ pè é.
Ó ṣe ṣàdé mi.
Ikú wàhálà
Èèyàn mọ́túndé. Èèyàn lórí.
Ó sì yọ mí kúrò. Ogun Ọlọ́run yìí mi ká.
Kúbí.
Ibùgbé olóòótọ́.
Bíbí.
Ẹni tó bá gbẹ́kẹ̀lé. Ó sì ní wàhálà.
Èèyàn Adébísí ni àṣà.
Agbára tó fẹ́ gan.
Adébísí ni sàkóso.
Ọ̀nà wa yóò ní bẹ̀rẹ̀.
Bùkọ́lá.
Aláwọ̀ tó ní báwọ̀ tó ní òtún lẹ́nu.
Òṣogbo rẹ̀ tó ayé máa bí. Á bá ọ̀rọ̀ ayé wà sí i. Òṣogbo rẹ̀ tó ayé máa bí. Á bá ọ̀rọ̀ ayé wà sí i. Ẹ̀rù pẹ́ mi ẹ̀dá ẹ̀wọ̀n náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.